Ẹ jẹ́ ká mọ̀ yín.
Orúkọ mi ni Wàsíù Òsínì Èjìrẹ́ Ọmọlọ́fin.
Òsèní Èjìrẹ́ Ọmọlọ́fin. Òsèní Èjìrẹ́ tá a mọ̀, ògbóǹtarìgì olórin sákárà ni wọ́n. Ṣé ẹ tán mọ́ wọn ni àbí?
Mo jẹ́ ìkan nínú ọmọ bíbí Alhaji Chief Dr. Òsínì Èjìrẹ́ Ọmọlọ́fin.
Iṣẹ́ orin lẹ́yìn náà ń ṣe báyìí?
Iṣẹ́ orin náà gẹ́gẹ́ bí olórin, mo kọ orin sákárà.
Orin sákárà.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n mo ti wá brand tèmi nísìnyí, mo wá brand ẹ̀ as classical sákárà.
Ẹ kọ díẹ̀ fún wa.
Orin sákárà eré aládùn àwọn aláàfẹ́ ènìyàn sọmọrí tó mọ̀ yẹ wọ́n bá ju ẹ̀rẹ́ lọ. Òtítọ́ ni ká ṣe ká má ṣàbòsí o. Òtítọ́ ni ká ṣe ká má ṣàbòsí. Ẹnikẹ́ni má ṣàbòsí. Bí bá ṣe bá ní lóòrùn jẹjẹ o. Ẹnikẹ́ni má ṣàbòsí bí bá ṣe bá ní lóòrùn jẹjẹ o. Òtítọ́ ni ká ṣe ká má ṣàbòsí o.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú àwọn ọ̀dọ́ tó wà níta báyìí, ṣé ẹ lè sọ pé wọ́n sì ń jó sákárà?
Ìdí pàtàkì nìyẹn tí èmi ṣe sọ tèmi di classical sakara. Classical sakara yẹn jẹ́, ó jẹ́ kí n sọ pé ó dàbí afárá, bíi bridge láàrin tàtijọ́ àti òde ìsìn. Àwa gbé ságbede méjì tó jẹ́ pé àti tàtijọ́ àti ìgbàlódé àwa pa papọ̀, tó wá jẹ́ pé generally ní àparapọ̀ ó ṣe jó fún tọmọdé tàgbà.
Wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìrírí yín, ṣé ẹ lè fi gbogbo ẹnu sọ pé ẹ kábàámọ̀ pé ẹ̀ ń kọrin?
Ọpẹ́ ní fún Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo wa. Ṣé mọ̀, àwọn bàbá náà máa sọ pé wọ́n ní tẹ́ ẹ̀ bá ń kọrin tó bá dùn, tó wà mọ̀ fúnra rẹ̀, tó bá rẹ̀ dùn, á fi ti dùn.
Wọ́n fẹ́ tí ara
Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run ọba pé a ní àwọn èèyàn, àwọn ẹni bí ẹni, àwọn bí èèyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n patronize wa, tó dẹ̀ wà pẹ̀lú wa, tí wọ́n dẹ̀ ń dùn sí nǹkan tá à ń ṣe, tó dẹ̀ tún ràn wá lọ́wọ́.
Ǹjẹ́ ẹ ní àwọn olórin kan tí ẹ jọ ń ṣe pọ̀?
Àwọn eléré.
Àwọn eléré tí wọ́n ń kọrin tí ẹ jọ ń ṣe pọ̀?
Bẹ́ẹ̀ni.
Àbí tòdó ń dá wà ní ẹwà ni?
No, ṣẹ́rí iṣẹ́ tá à ń ṣe yìí, oníṣẹ́ olóde, iṣẹ́ àríyá là ń ṣe, iṣẹ́ afọ́nú là ń ṣe, so a gbọ́dọ̀ máa bá wa fara wa rẹ̀ ni àwọn òṣèlú lórí ẹnì kankan.
Ìmọ̀ràn wo la fẹ́ fún gbogbo àwọn olórin lápapọ̀?
Ẹ mọ̀, ẹ jẹ́ kí n kọrin kan. Mo wá ní kí n dàrin èébú, mo lè mi ò gbà. Mo ní kò sẹ́ni tó kọrin bú mi. Mo létí mo gbọ́rọ̀ gbogbo òṣèré ayé ló fún mi lọ́wọ́ dáadáa. Ìmọ̀ràn mi sí gbogbo àwọn eléré ni pé kí a jẹ́ ẹni tó ní ìfaradà, ká dẹ̀ ṣọ́ ìbínú wa, ká má máa bínú anyhow, ká gbàwọ̀ sí mọ́ra, nítorí pé iṣẹ́ tá à ń ṣe yìí, oríṣiríṣi ẹ̀ là ń bá lò, àtòníwà pẹ̀lẹ́, àtòníwà le là ń bá lò. Gẹ́gẹ́ bí eléyìí, aláti ṣọ́ wà tá a máa wò, aláti máa fi egun tó gbogbo condition tó wá síwájú wa.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọmọọba Wàsíù Òsínì.